Láti lè tàn mọ́lẹ̀ sí break of structure, market structure shift àti change of character, ìdí tí mo fi ń ṣe fídíò yìí ní fún àwọn tó jẹ́ pé a jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tàbí tá a jẹ́ beginner trader nínú ọjà forex, bóyá crypto ni àwa ń ṣe, tàbí bóyá commodity ni, tàbí bóyá index ni, tàbí bóyá stocks ni, eléyìí tá a bá ń ṣe, a ní láti mọ̀ nǹkan tí break of structure tó túmọ̀ sí o. Ìdí tí mo fi ń gbé fídíò kalẹ̀ ní fún àwọn ọmọ Yorùbá. Tá bá nìkan jẹ́ break of structure, ìyẹn BOS, break, tí kan bá break structure, break of structure, kí ló túmọ̀ sí? A ní láti mọ̀ lóde pé àsọpá fẹ́ máa trade forex. Bẹ́ẹ̀ ni, tá bá tó wá ní pé kan jẹ́ market structure shift, a ní láti mọ̀ market structure. Tí kan bá jẹ́ market structure shift, kí ló ń sọ fún wa? Structure, tí structure bá switch, kí ló ń sọ fún wa? Market structure shift, a ní láti mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ni àti mọ̀, tá a dẹ̀ sọ pé à ń trade the forex, à ń trade the crypto, à ń trade the commodity index. A ní láti mọ̀. Tá bá tó wá ní pé kan jẹ́ change of character, change of character, tí kan bá change character, kí ló ń sọ fún wa nínú ọjà? A ní láti mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ni àti mọ̀, a dẹ̀ sọ wípé à ń trade the forex, à ń trade the crypto, à ń trade stock, à ń ṣe commodity, a kàn ń fowó wa ṣòfò. Náà nínú fídíò yìí, mo ti máa ṣàlàyé nǹkan tí break of structure tó túmọ̀ sí, market structure shift tó túmọ̀ sí àti change of character, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń gbé wọn síra. Now, ẹ fọkànbalẹ̀ wo fídíò yìí ní àtìbẹ̀rẹ̀ sí dé parí. Náà tẹ́ bá ṣe ń wo fídíò yìí, ẹ like, ẹ share, ẹ comment. Comment túmọ̀ sí pé ẹ sọ fún mi èròǹgbà yín, àwọn nǹkan tẹ́ ẹ rí sí fídíò yìí. Fẹ́yìn tó yẹ pé fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́, ẹ fẹ́ kọ́ sí nípa bí ẹ ṣe máa ṣe forex, crypto, stocks, commodity àti index market, tẹ́ máa fi ṣọ̀nà mí, tẹ́ máa fi mú owó wọlé, ẹ pè wá sí orí tàbí kẹ́ chat wa ní WhatsApp tàbí Telegram ní orí +234 906 020 1255. Bẹ́ẹ̀ ni, free trading signals link community wa ó sì ṣí sílẹ̀. Ẹ wo link tí ó wà lábẹ́ fídíò yìí. Fẹ́ni tó yẹ pé ẹ̀ ń wá broker olótìtọ́, ẹ wo link náà tí ó wà ní abẹ́ fídíò yìí. Now, tá bá nìkan jẹ́ break of structure, ẹ kí n kọ́kọ́ fi hàn yín nǹkan tí break of structure tó túmọ̀ sí. Náà ẹ ká sọ pé bóyá fún àpẹẹrẹ, a ní ọjà tó jẹ́ pé ó ń lọ sí òkè, tó ń bullish, tí owó ẹ̀ tó ń gbéra lọ sí òkè, tó ń lọ sí òkè bẹ́lẹ̀ yìí, ọjà tí a ń pè ní bullish market structure ní ṣẹ́rí, bullish market structure ní ṣẹ́rí. Now, ṣẹ́rí market tí à ń pè ní bullish market structure yìí, ẹ ní láti mọ̀ wípé tí ọjà bá ṣe ń fọ́ àwọn òkè tó wà níbí tí à ń pè ní high, òun ni à ń pè ní break of structure. Tẹ́ bá wo òkè tó wà níbí tí à ń pè ní higher high, òun ni break of structure. Tẹ́ bá wo òkè tó wà níbí tí à ń pè ní high, òun ni break of structure. Now, tẹ́ bá wo àwọn òkè tó wà níbí, àwọn òkè wọ̀nyí ni high, eléyìí tó tẹ̀lé ní higher high, eléyìí tó tẹ̀lé ní higher high, eléyìí tó tẹ̀lé ní higher high. Ṣẹ́rí bí ọjà bá ṣe wá ń fọ́ àwọn òkè wọ̀nyí, òun ni à ń pè ní break of structure, tí a máa shorten ẹ̀ sí BOS. Tá a bá fẹ́ kọjá, a sọ wípé BOS. Ìyẹn túmọ̀ sí pé a shorten ẹ̀, a fẹ́ kọ́ ní àkọjá. Ìyẹn ni break of structure. Ṣe rí àwọn òkè tó wà níbí ni à ń pè ní high. Tá a bá tún rìn síwájú, tàbí tí ọjà bá ti rìn síwájú, bá tún fọ́ òkè yìí, break of structure ni. Tọ́jà bá tún rìn síwájú, bá tún fọ́ bíi, break of structure ni. So nǹkan tá à ń pè ní break of structure ní nínú ọjà. Now, ṣé wá rí, ẹ ká wo ti eléyìí tí ó ń lọ sí ìsàlẹ̀. Now, tá a bá sọ nípa pé ọjà ń lọ sí ìsàlẹ̀, now a máa rí kan tó yẹ pé à ń pè bẹ́lẹ̀ pé ọjà ń lọ sí ìsàlẹ̀, ó ń fún wa ní low, lower high, lower low, lower high, lower low, lower high, lower low, lower high. Ṣe rí? Now, ṣe rí irú market ìbẹ́lẹ̀ yìí? Ṣe rí? Òun ni tí ọjà bá ti lè ṣe kí ni, tí ọjà bá ti lè fọ́ abẹ́, ìyẹn low, tó fọ́ lọ sísàlẹ̀, òun ni à ń pè ní break of structure. Tí ọjà bá ti lè fọ́ abẹ́ tó wà níbí, tó fọ́ lọ sísàlẹ̀, òun ni à ń pè ní break of structure. Now, ọjà ṣe kí ni? Ó fọ́ sísàlẹ̀, òun là ń pè ní break of structure. Tẹ bá wò kan tí break of structure tó túmọ̀ sí, ó sọ fún wa pé ìtẹ̀síwájú nínú ibi tí ọjà ń lọ. Tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀, break of structure sọ fún wa pé ọjà yìí ṣe kí ni? Ó sì ń tẹ̀síwájú níbi tó ń lọ, ó ń tẹ̀síwájú níbi tó ń lọ, yálà ní apá ìsàlẹ̀ tàbí ní apá òkè. Ṣe rí, eléyìí ni à ń pè ní break of structure. Tá bá ti ń break structure, a máa ní kan tá ń pè ní lower low. Ṣe rí, lower low ní abẹ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ fọ́, òun ni low. Náà eléyìí tó tẹ̀lé ní lower low, àwọn eléyìí tó tẹ̀lé ní lower low, eléyìí ní lower low. Ṣe rí, ìyẹn túmọ̀ sí pé ọjà yìí abẹ́ òun jìn sí. Ìyẹn ni break of structure nínú ọjà tó ń lọ sí ìsàlẹ̀. Náà tá bá tó wá sọ wípé ọjà tó ń lọ sí òkè, ṣe rí àwọn òkè tí à ń fọ́ yìí ń sọ fún wa pé ọjà ń tẹ̀síwájú, break of structure fún higher high. Ṣe rí bí ọjà ṣe ń lọ? So àwọn kan tá ń pè ní break of structure ní ìtẹ̀síwájú. Tọ́jà bá ń lọ sí òkè, a máa break structure láti máa fún wa ní higher high. Higher high yẹn òkè tó ga sí, higher high, òkè tó ga sí, higher high.
Òkè alákọ̀ọ́kọ́ tá a kọ́ fọ́, òun ni high. Náà òkè tó tẹ̀lé ni pé higher high, ó ga ju òkè tí tẹ́lẹ̀ lọ. Náà mi ò kọ́ pé mo ṣe kọ hh. H alákọ̀ọ́kọ́ ni fún high, ìyẹn high. Tẹ́ bá wo ti bí mo ní mo kọ h kan, ìyẹn ni high, high ní. Tá bá ti wá fọ́ òkè kan sí, a máa pè ní kí ni? Higher high. Ìyẹn túmọ̀ sí pé òkè tó wà ń bí yìí o, ó ga ju ti tẹ́lẹ̀ lọ. Òkè tó wà ń bí yìí o, ó ga ju tẹ́lẹ̀ lọ. Òkè tó wà ń bí yìí o, ó ga ju ti tẹ́lẹ̀ lọ. Ṣẹ̀rí, òun la fi ń fún wa ní higher high. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, higher high. So bí ó ṣe wà nìyẹn, bí ó ṣe wà nìyẹn. Mo nígbàgbọ́ pé eléyìí ti yé wa báyìí. Now ẹ jẹ́ ká wá wo market structure shift. Now tá bá nìkan jẹ́ market structure shift, màá ṣàlàyé ẹ̀ fún wa nínú tutorial yìí. Now tá bá nìkan jẹ́ market structure shift, now ẹ̀yin náà ẹ máa wo market tó wà níbí. Ẹ máa rí pé nígbàkigbà tí a bá ti rìn ní àti abẹ́ ń bí ta lọ sí òkè, a kì í padà wá mọ́ sí abẹ́ bí. Tá bá ti rìn lọ sí òkè, ta break structure, ọjà ò ṣe kí ni? Kò padà wá sí abẹ́ bí. Ṣe rí, tọ́jà bá tún lọ sí òkè, kí ló ṣe? Kò padà wá sí abẹ́ bí. Náà ẹ ká wò pé òkè bí ọjà ṣe wá ń lọ náà, ọjà wá tẹ̀síwájú ń bí, ó lọ sí òkè. Pàtó dé òkè bí, ó ṣe kí ni? Ó padà bọ̀. Èròǹgbà wa ni pé kó ṣe kí ni? Kó tẹ̀síwájú ń bí, kó lọ sí òkè, but kó ṣe ló ṣe? Ó wá ṣe kí ni? Ó fọ́ abẹ́ tí ó wà ń bí. Tí ọjà bá ti lè fọ́ abẹ́ tí ó wà ń bí, níbẹ̀ ni àwọn kan ti máa ń gbé síra tó máa sọ pé change of character. Rárá, àti ní change of character, torí pé nígbà míì ọjà lè ṣerú kan bí eléyìí, kó ṣe kí ni? Kó ṣe kí ni? Kó tún wá tẹ̀síwájú, kó máa lọ sí apá òkè. Bẹ́ẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀ ní àìmọye ìgbà ní orí chart tàbí nínú ọjà. Bẹ́ẹ̀ ni ṣe rí eléyìí tá a kọ́ fọ́n bí, òun kọ́ ni change of character, ẹ má gbé síra. Nǹkan tá à ń pè ní market structure shift, yẹn túmọ̀ sí pé ọjà ó ti fọ́ low kan bí jẹ́ pé kò ṣẹlẹ̀ rí nínú ọjà. So a máa sọ pé market structure shift ni a máa pè, tí a ń pè ní MSS. Market structure shift sọ fún wa pé ọjà ti change. Ó sọ fún wa pé ìrẹ̀wẹ̀sì ti ń wọlé nínú ọjà yìí, ó ti ń rẹ àwọn tí wọ́n ń gbé ọjà yìí lọ sí òkè, ṣùgbọ́n a ti rí àmì ìdánilójú pé ọjà ti change pátápátá. Now kò kí ń ṣe change of character. Ṣé wá rí báwo ni a ṣe lè rí change of character ní ọjà tó ń lọ sí òkè? Now bá ṣe máa rí ni, jẹ́ ká sọ pé bóyá ọjà yìí wá tẹ̀síwájú wá bí eléyìí, ó wá fọ́ low tí ó wà ń bí, ó fọ́ abẹ́ tó wà ń bí. Ṣe pé ó ti wá di abẹ́ méjì? Ìyẹn ó ti fọ́ higher low méjì. Now ṣe rí àwọn abẹ́ tó wà ń bí ní à ń pè ní higher low. Bíbí ní higher low, ṣe rí higher low ní, ṣe rí bí òun ní higher low. Tá bá so higher mọ́ low báyìí ni a fẹ́ kọ́ pé a máa kọ́ bí lè pé higher low. Ṣe rí higher low ní, ṣe rí bẹ́ẹ̀ yẹn, higher low òun ní. Eléyìí tó wà ń bí ní low, ṣe rí eléyìí tó tẹ̀lé ní higher low, òkè tí ó ń ga sí. Náà ṣe rí tí ọjà bá ti lè fọ́ higher low méjì nínú bullish market structure tàbí nínú ọjà tó ń lọ sí òkè, nígbẹ̀ náà máa sọ pé òkè o, a ti ní change of character. Change of character tá à ń pè ní CHCOC wa, change of character. Àwọn míì máa ń kọ́ pé CHOCH, change of character. Bá a gbọ́dọ̀ mọ̀ wípé òkè o, ọjà ti fọ́ higher low méjì. Ṣe rí nígbà míì ọjà lè lọ belé, kó má ti fọ́ belé, kó má ti fọ́ ilé, kó ṣe kí ni? Kó lọ sí òkè belé yìí. Tó bá lọ sí òkè belé yìí, kó ṣe wá padà wá, kó ṣe wá fọ́ bíbí gbẹ̀rẹ̀ máa tó sọ pé òkè, a ti ní change of character. Yẹn túmọ̀ sí pé ọjà ṣe kí ni? Ó fọ́ low méjì. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ìyẹn ni pé change of character. A gbọ́dọ̀ mọ ìyàtọ̀ yẹn dáadáa. Kò ṣe pé ká kàn sọ pé ọjà ti fọ́ bì kan, ká sọ pé ó yẹ máa no. Ṣe wá rí nígbà tí ọjà bá máa fọ́ bí ìyẹn higher low tí ó tẹ̀lé, tá a sọ pé òkè, àti ní change of character. Now ìbéèrè tí a máa ń bi ara ni pé now abẹ́ tí ó wà ń bí, ìyẹn abẹ́ tí ó wà ń bí tí ọjà fọ́ ń bí, kí la máa pè é? A máa pè ní internal break of structure, torí tá a bá ro market ṣe ń lọ, a kọ́ fọ́ higher low kan bí, a sọ wípé market structure shift ni. Market structure shift yẹn a gbé sí bí òun ní higher low tí a kọ́kọ́ fọ́, òun ní market structure shift. Now ọjà tó wá fọ́ low tí ó tẹ̀lé ń bí bíbí láti wá ní change of character. Ṣe wá rí low tí ọjà fọ́ bí ìgbà tó jà tó lọ ṣe low high ń bí? Now ẹ máa wo bí ṣe rí bí ní low high, low high ní low, òkè tí ò ga tó òkè tí ó wà ń bí. Ṣe rí òkè yìí ò ṣe kí ni? Kò ga tó òkè tó wà ń bí. So low high ni a máa pè tàbí lower high. Ṣe rí now bí ọjà ṣe wá ń bọ̀, structure tí a break ń bí tó fún wa ní low ń bí, ṣe rí higher low níbí, ibi máa jẹ́ kí ni? Ó máa jẹ́ low, torí pé bíbí ó jìn sísàlẹ̀ ju higher low ta níbí. Ibi máa jẹ́ first low wa. Now tá bá ti wá break bí láti wá sọ pé òkè, àti wá ní lower low. But kúrò ní pé a break low tó wà níbí, a ní level kan bí tó jẹ́ pé a máa kọ as internal break of structure, ìyẹn IBOS. Ẹ bá rántí nígbà tí mo ṣe bullish market structure fún yín, mo sọ wípé a ní àwọn structure kan tó jẹ́ pé tá bá ti ń break ẹ̀ ń bí, a máa sọ pé BOS, break of structure. Ṣe rí àwọn eléyìí ní external break of structure tá à ń pè ní EBOS, Tá bá nìkan jẹ́ external break of structure, yẹn túmọ̀ sí pé àwọn structure tí à ń break tó jẹ́ pé ó ń sọ fún wa pé ìtẹ̀síwájú ń lọ níbi tí ọjà ń bá lọ tẹ́lẹ̀. Náà ṣẹwárí lè sọ fún wa pé internal break of structure yìí, ó sì wà nínú change of character, ó sì wà nínú change of character. Lẹ́yìn tá ní market structure shift, tá bá ní break tó tẹ̀síwájú tí ò tí ì gbanu change of character kọjá, internal break of structure ni a máa pè é. Tá bá ti wá fọ́ second higher low yẹn sísàlẹ̀, a sọ pé a ti ní change of character. Ṣẹ́rí, a lè tún ní internal market structure shift. Fún àpẹẹrẹ, tí ọjà bá ṣe ru double top ń bí báyìí tó wá kó tó wá ìsàlẹ̀ ń bí, ibi ní a máa pè ní IMSS wa. Ẹ má worry tí ẹ bá tí mọ̀ for now, mo tún máa tẹ̀síwájú ní orí topic, but for now mo fẹ́ kẹ́kàn mọ̀ nǹkan tó wà ní àárín market structure shift àti change of character, kẹ́yẹ́ máa gbé síra. Market structure shift ní higher low alákọ̀ọ́kọ́ tí a kọ́ fọ́ nínú bullish market structure. Change of character ní next higher low tí a fọ́ tó jẹ́ méjì ní ṣẹ́rí, ìyẹn ni change of character nínú bullish market structure. Náà ẹ ká wo ọjà tó jẹ́ pé ó ń lọ sí ìsàlẹ̀. Now, tá a bá ń sọ nípa ti bearish market structure, àárín kan belé yìí. Ṣẹ́rí, low high, lower low, low high, lower low, low high, lower low, low high, lower low. Now àwa fọ́ bí ìkọjá. Ṣẹ́rí, now àwọn mímọ̀ sọ pé ẹ a ti fọ́ bí ìkọjá pé change of character. Rárá o, ibi ò kí ń ṣe change of character. Market structure shift níbí tí a ń pè ní MSS. MSS ó sọ fún wa pé ó ti ń re àwọn tí wọ́n tà ń bí ọjà ti gbàbẹ̀ kọjá. Now, tí ọjà bá wá tẹ̀síwájú, tó bá fọ́ bíbí yìí, túmọ̀ sí pé a ti fọ́ òkè méjì. Alẹ́ wa sọ pé òkè o, change of character wa o, a ti ní change of character wa pé yes, a ti rí àmì ìdánilójú pé àwọn tó fẹ́ rà wọ́n ṣe kí ni, wọ́n ti ṣetán láti gbé ọjà lọ sí òkè. Náà nígbà míì ọjà lè máa wá síbí nígbà kan, ó lè ọkọ̀ break ibi iná káníkì market structure shift, kọjá wa ṣe kí ni, kó wá padà wá belé, ó lè ṣe bẹ́ẹ̀ kó wá fún wa ní higher low bí kó tó di pé ó máa lọ sí òkè. Now, ṣe rí structure tí a fọ́ ń bì ló di pé a lọ fọ́ change of character kọjá, òun ni a máa pè ní kí ni, internal break of structure wa. Ṣe rí internal break of structure, ìdí ni pé ó wà ní àárín change of character àti market structure shift. Yẹn ni pé ó wà ní agedegbe méjì, change of character àti market structure shift. Ṣe wá rí lè tó wà ń bì ní a pè ní higher low, because ṣe rí low tó wà ń bì ó ga ju lower low tá a ní bí. Ṣe rí now, bíbí ní change of character. So ẹ má ṣe máa gbé síra. Náà ẹ ká sọ pé bóyá àpẹẹrẹ tó pé market yìí ń bí a ní kan tó rí belé yìí, market wa lọ belé yìí, a sọ pé òkè bíbí ní internal market structure shift. Ẹ má worry, màá máa ṣàlàyé sí tá a bá ṣe ń tẹ̀síwájú. Ṣe rí, so ẹ ní láti mọ ìyàtọ̀ tó wà láàárín market structure shift àti change of character. Ẹ yé máa gbé síra, ẹ yé máa gbé síra. So bí ó ṣe wà ní, so àwọn abẹ́ńbì yìí ní break of structure. Break of structure sọ fún wa pé ọjà ń tẹ̀síwájú níbi tí ó ń bá lọ. Tá a bá padà ní ọjà tí market bá retrace, tó bá padà wá belé yìí, fún àpẹẹrẹ bí àgbà tí market wá wá, ó wá padà wá belé yìí, ó tún wá wá belé yìí. Fẹ́ ṣe ọ̀kan síbi tó rà á lè rí ní ká sọ pé market wá wá belé, ẹ̀ka gbé kíní síbi lé náà. Market wá wá belé yìí, bí market ṣe ń bọ̀, ó wá belé, ó wá tẹ̀síwájú belé yìí. Ṣe rí, a ní sọ wípé eléyìí jẹ́ internal break of structure mọ́, ó ti wá da break of structure tàbí external break of structure. Ṣe rí, external break of structure túmọ̀ sí pé a ti fọ́ òkè kan bí, a ti fọ́ change of character ń bí. So lẹ́yìn change of character wa là á máa ní external break of structure. Ṣe rí, so ẹ má jẹ́ ká máa gbé kínní síra, ẹ jẹ́ ká mọ ìyàtọ̀ tó wà ní àárín ẹ̀, káyé máa gbé síra, káyé máa gbé àìná fún òjò. Òun ló máa ń fa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń pàdánù owó nínú trading. A ní láti mọ ìyàtọ̀. Nínú bearish market structure náà, tí ọjà yìí bá padà wá, tó wá sí òkè, tó tẹ̀síwájú bí eléyìí, now bí a ṣe ń fọbọ̀ ní ìsàlẹ̀, a máa sọ pé òkè bí wa jẹ́ external break of structure wa. So ẹ ní láti mọ ìyàtọ̀ yẹn. So bí ó ṣe wà ní, mo nígbàgbọ́ pé ẹ ti mọ ìyàtọ̀ tó wà láàárín market structure shift, change of character àti break of structure. Àwọn apá òkè wọ̀nyí ni break of structure tó yẹ pé ó ń sọ fún wa pé ọjà ń tẹ̀síwájú níbi tí ó ń lọ. So láti lè tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ nínú ọjà forex, ẹ fẹ́ kọ́ crypto ni, ẹ fẹ́ ṣe commodity ní index ní, tàbí ẹ fẹ́ máa mọ̀ bí wọ́n ṣe ń trade dáadáa, ẹ fẹ́ fi ṣọ̀nà míì tó yẹ pé ẹ fi máa pawó wọlé, ẹ wo link tó wà lábẹ́ fídíò kẹ́ lè darapọ̀ mọ́ school Chart Empire Trading Academy. Free Trading Signals Community wá ṣí sílẹ̀. Ẹ̀yin tẹ́ ń wá broker lótìtọ́, ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí. Ẹ pè wá sórí +234 9060201255, tàbí kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram. A ní contact yín pé kẹ́ wá ra AI, kẹ́ wá ra bot tàbí kẹ́ wá ṣe ìdókòwò. Rárá.
Àwọn ẹ̀dákẹ́dá tí wọ́n bá kàn sí yín pé kẹ́ wá ṣe ìdókòwò, kẹ́ wá ra AI, kẹ́ wá ra bot, ẹ jọ̀ọ́, ẹ fi tó wa létí, ẹ report wọn náà. Ẹ ṣé.